Fẹ́ obìnrin tó ní sìnà, tó ń ṣe sìnà, wọn ò lè pẹ́ o, wọn ò lè pẹ́ tí wọ́n fi túká o. Torí mi ò lè lajú lẹ̀ kí ìyàwó mi ọmọ ṣe sìnà o.
Allah.
Ìyàwó mi ò lajú lẹ̀ kí máa ṣe sìnà. Kínú ní òtútù yóò gbóná ni o, yóò gbóná ni bí àjẹ yóò ṣe gbóná o.
Allah.
Ọ̀wá ni kò sí yọnu àjọba ẹ̀yẹ àdúrà kò sí tájú òlé àdúrà ibi ilé wọn ni ọ̀làdúrà sí òkè ojú rẹ̀ mú sáísáí.
وأرم ذلك على المؤمنين.
Ọlọ́run mo sílẹ̀ òfin Yorùbá gbọ́ òdodo.
وأرم ذلك على المؤمنين.
Ọlọ́run Yorùbá gbọ́ òdodo ẹ̀kọ́ òdébẹ̀ o.
ذلك
Ẹ gbọ́dọ̀ débẹ̀ torí pé ẹlòmíì ìtẹ́lòmíì fìyàwó ẹlẹ̀ tó pé sí sílẹ̀ ni fìyàwó ẹlẹ̀ tó Ọlọ́run bá sì yóò tètè mọ̀ kó tó ní bí ẹ fẹ́ra yín yá ètè yọ̀ǹda rẹ̀ fáwọn òbí ẹ o. Tó yẹ kó ọkùnrin náà sì ní tètè yọ̀ǹda ẹ̀ ìjọba bá tiẹ̀ lọ, Ọlọ́run ṣe tiẹ̀ fún ọ. Ọwọ́ lọ lọ́wọ́ lọ torí owó ló fi fẹ́ ẹ̀ lè pẹ́ o. Torí kò ní pẹ́ kò ní jìnnà, gbogbo àwọn tí máa ṣe sìnà yóò máa kó wọn lólé. Ó lè sọ pé mo kú lórí bẹ́ẹ̀dì kó ọ̀yà ẹ̀yà ẹ̀rọ àbájọ ọ̀yà ọ̀rọ̀ kí ló wàá sọ fún un? Ọdẹ tilẹ̀kùn wọ́n jẹ́ mọ́ síra wọn nínú ilé. Sẹ́rù ọkọ̀ tí ó pọ̀ sínú apẹtẹ́sẹ̀ tó ní tẹ́lẹ̀ ó tún ní láti bẹ̀. Ọlọ́run látara àfẹ́ tó lò ní sí wa, ọlẹ́yìn olùgbàgbọ́ òdodo ẹ̀gbọ́ yábẹ́ o, ẹ gbọ́dọ̀ yábẹ́ o. Àwọn tó bára wọn mu ẹ̀yìn wọn wọn fẹ́ra wọn náà.
والذين يرمون المحصنات.
Àyà 26 ní kọ́lọ́fà náà.
والخابثة للخابثين.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun o.
والخابثون للخابثات.
Gbogbo ọ̀nà tá a fi ní kọrẹ Ọlọ́run ìṣàlẹ̀ ní Al-Qur'an.
Allahu Akbar.
Tí ò ní sí wàhálà láàrin ọkọ àti ìyàwó, tí wọ́n jọ bára wọn pẹ́, tí wọ́n lora wọn gbọ́, Ọlọ́run ṣàlẹ̀ ní Al-Qur'an.
الخابثة للخابثين.
Ọlọ́run lóbìnrin ikú, obìnrin alágbèrè oníṣìnà, ọba fẹ́ obìnrin ọlọ́tí, ọba fẹ́ fi ọkọ irú tiẹ̀ ní ọ̀fẹ́ o.
الخابثة للخابثين.
Obìnrin elépè gbàgbé elépè tiẹ̀ èpè ní àwọn ọkùnrin elépè bíi tiẹ̀ náà ń bẹ, ọba fẹ́ yọ ọ̀dọ̀ wọn ní ọ̀tí lọ nájà kọ́mọ̀ lọ nájà lọ́dọ̀ ẹni tí èsì elépè o. Torí wò ní pẹ́ o.
الخابثة للخابثين.
Ọ̀ lè fẹ́ mi ìsìnkú ọmọ fún mi lépè kí kó ọlọ́pàá lè mi o.
Allah.
Ṣùgbọ́n elépè bíi tiẹ̀ fẹ́ pé ẹ ti gbọ́ ẹ jọ lóra yín kú dáadáa.
الخابثة للخابثين.
Ọlọ́run lóbìnrin obìnrin ibú bá fẹ́ obìnrin ibú, obìnrin ó sì lọ lọ́tí, alẹ́gbèrè, olùkúrò, olè, ó bá fẹ́ fi ọkọ bíi tiẹ̀ bí olè bí alágbèrè òsì náà ọlọ́tí ní ọ̀fẹ́ o.
Allahu
Kọ́ má lọ yàgbé ẹni tí èso lọ́tí o, kọ́ má lọ yàgbé ẹni tí èso sì náà o, ni wọ́n fi pẹ́lí ara wọn o.
الخابثة للخابثين.
Ọlọ́run ọmọ ṣéun, Ọlọ́run ọmọ ṣéun.
Allahu Akbar.
Ọlọ́run ọmọ ṣéun. Ọ̀dà ìyá tí ń ta bàrágà ọwọ́ afẹ́fẹ́ eléwù ta ní ọ̀fẹ́ náà ẹ̀sìn màmá wa ṣẹ̀tọ́ náà gbórúkú tiẹ̀ ní ọ̀fẹ́ wọ́n jọ bára wọn galẹ́.
الخابثة للخابثين.
Kọ́dẹ̀ ní kọjá wọn rárá, ẹ̀ ní lẹ́jà wọn o.
Allah.
Bí a bá lẹ́ra wọn gbòòdò lé wọ́n tó yẹ bí ẹ̀ láàrin ara wọn, ìwọ sábà tẹ̀rí sí i, wọ́n má fọ́ ń kò wọ́n ní ọmọ tẹ̀rí sí i torí wọ́n là kó o.
Allahu Akbar.
Wọ́n mọ̀ bí wọ́n ti ṣe yanjú ọ̀rọ̀ ara wọn.
Al-khabisatu lil-khabithina.
Ọlọ́run ló bí ipò àwọn obìnrin bọ́ bá fẹ́ fẹ́ra wọn, ọkùnrin ikú bí ẹgbẹ́ wọn, ọlọ́tí bí ẹgbẹ́ wọn, oníṣìnà bí ẹgbẹ́ wọn ni kí wọ́n fẹ́ o.
Wal-khabithuna lil-khabithati.
Ọlọ́run àwọn ọkùnrin mímẹ̀, ọkùnrin ikú ni wọn. Kò sí ẹ̀pá àwọn ọkùnrin mímẹ̀ tọ́lọ̀ ò ṣe fún wọn bí wọ́n ṣe máa ṣe ni. Wọn ò ní ọ̀rọ̀, wọn ò ní olòṣì ni wọn, olòṣì ni wọn, wọn ò ní kankan o. Wọ́n fẹ́ lọ já wáyé, wọ́n fẹ́ lọ sí pẹ̀. Ìgbọ́ ọba tó wọlé ló tó mọ̀ pé wọ́n náà láìkẹ̀ ẹ̀tàn tẹ́lẹ̀. Ìwọ náà ojú ọ̀rọ̀ lárí, ọmọ ojú ọ̀nà lárí ni ọ́, ọ̀rọ̀ lárí. Òun ti gbó tí ò ní ọ̀sọ̀ pé òun ní ìgbọ́ ọba ní lóòótọ́ mọ̀ pé kò ní kankan. Gá ilé ìjọba mu.
Wal-khabithuna lil-khabithati.
Ọlọ́ba tiẹ̀ ní ojú orí gàrí mu. Ẹni olóhùn ní mọ́tò tí etí ra kẹ̀kẹ́ tẹ́lẹ̀ yìí lọ́fẹ̀ẹ́. Wọ́n láyé wọ́n yẹ pọ́ńtì lòun ti ní.
Allah.
Ọlọ́pàá ẹ̀sẹ̀ wo my dear bó ṣe wo mi ah ọlọ́kẹ́ni kọ́kọ́ ó lò sí ní o, ó lò sí ní o, ó lò sí ní kò ní kankan o, ó lò sí ní o.
Allah.
Ọlọ́run ṣe é pé kò lùkùrọ̀ sẹ́rí àwọn obìnrin kan náà bẹ́ẹ̀ o, àwọn náà bẹ́ẹ̀ tó pé onírọ́ ni wọ́n o. Àwọn ilé wọn jọ fìtì ara màmá.
Masha Allah.
Kọ́dà wọ́n jẹ máa jẹ́ lóbi èrè ní èrè máa ìmọ̀ ìpínlẹ̀ náà pẹ̀lú ìwọ náà ìwọ nìkan ni wọ́n náà pa fún mi. Ìbá jọ kúrọ́ fúnra wa ni wọ́n jọ kọ́dà kò ní síjà.
Allah.
Ṣùgbọ́n ní tí èé ṣe òpùrọ́, obìnrin tí èé sòpùrọ́, ìwọ tó wá ọkùnrin tó wá jòpùrọ́, wàláhì kò sí wọ́n àti tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn láyé. Wàláhì tàláhì wò lè pẹ́ o. Wọ́n padà kọ́ra wọn lè ní o. Tí omi gbóná àtomi tútù wọ́n lè bára sọ̀rẹ́ tí wọ́n jọra wọn. Iná àtomi wọ́n jọra wọn. Wọn ò lè pẹ́. Ọlọ́run wá lókè obìnrin ọkùnrin ikú.
Wal-khabithuna lil-khabithati.
Ẹni tó jẹ́ pé ó rọ́ ni tẹ́lẹ̀, wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó onírọ́ bí ẹgbẹ́ ẹ̀ ní ọ̀fẹ́. Ọkùnrin tó jẹ́ sí pé ọlọ́tí lòun, ọlọ́tí ni ọtí ní máa mú. Wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó, àwọn obìnrin ní ìgbẹ́ tí ẹ mú tí. Àwọn ni ó yó kárí. Tí ẹ̀gbẹ́ bá ti yó, bẹ́ẹ̀ ṣe rí iye tí ẹ bá ti yó. Wọn mú gbogbo tí ẹ bára wọn ṣe, wò ní sí kankan. Ìwọ tó mú títí ẹ bá ń jà, ìwọ ni ọmọ dà sí. Torí pé orí rẹ ni wọ́n ti parí ìjà, wọ́n fọ́ gbòmọ lórí ni. Ọlọ́run ní tí mi ọlọ́wọ́ bá ní kí ọlọ́sọ̀nù o.
Wat-tayyibatu lit-tayyibina.
Òsìn Ọlọ́run ní ọ̀pọ̀.
Wat-tayyibatu lit-tayyibina.
Ọlọ́run wọ́n tọ́ yìí bá tù.
Wat-tayyibatu.
Ọlọ́run obìnrin rẹ, olùsílọ́ obìnrin, olùsílọ́ olùsílọ́ olùsí dáadáa. Bọ́ bá fẹ́ fẹ́ yàwó, àbá bọ́ bá fẹ́ lọ́kọ, ọkọ tí ń ṣe lóun náà nìkan fẹ́ o. Oníwà bíi tiẹ̀ ní ọ́ fẹ́ o. Òní wọ́n jọ láti owó òní, wọn ò ní kọ́ra wọn o. Wọn ò ní bára wọn jà o. Kódà bí wọ́n bára wọn jà lẹ́sẹ̀kẹsẹ̀ wọlé wọn ti yẹjú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti bá wọn parí ẹ̀, wọ́n ti parí nù. Ọlọ́run àwọn eléyìí ni kí wọ́n fẹ́ra wọn o.
Wat-tayyibatu lit-tayyibina.
Obìnrin rere, àwọn obìnrin rere tí wọ́n jẹ́ olùsìn lọ́wọ́, àwọn olùsìn dáadáa, bí wọ́n bá fẹ́ fi àwọn ọkùnrin, ọkùnrin olùsìn lọ́ọ̀ ni kí wọ́n fẹ́ o. Olùsìn dáadáa, kí wọ́n má fọkùnrin o. Kí wọ́n má fọkùn sí o. Wọ́n mọ̀ tí wọ́n bá fẹ́, wọn ò lè pẹ́ o. Wọ́n má fẹ́ ni tí mo gbọ́ kí o. Wọ́n má yẹ pé torí owó náà fi fẹ́ wọn ò ní láti o. Wọ́n padà kọ́ra wọn lẹ̀ ní o. Torí pé wà wọn ìṣesí wọn ò ní bára wọn mu. A kò bára mu. Ọlọ́run á ní.
Wat-tayyibuna lit-tayyibati. Ulaika mubarrahuna.
Bákan náà. Bákan náà, obìnrin ọkùnrin rẹ náà bá fẹ́ lọ́kọ, àwọn ọkùnrin rẹ, àwọn obìnrin rẹ ẹgbẹ́ wọn ni kí wọ́n fẹ́ o. Olùsìn lọ́hùn ló yẹ pé ìyá wa káwa bàbá ó tó mọkọ ọmọ ilé tí mọ́ ọwọ́ dọwọ́ yín o. Ẹ má ṣì àwọn ọmọ lọ́nà o.
Ẹ̀sìn, ìwà bí ẹ máa tẹ̀ pé wọ́n Khadija, Fatima, Mọ́sínà. Wọ́n bá fẹ́ wọ́n kọ́ wá olùsìn náà lè mú adọ́dọ̀ bíbí o. Tó dẹ̀ tó jíjẹ́ ní ẹrí o. Má sọ pé olówó ni ó mú wá o. Ẹ̀ẹ́jọ jẹ̀ka lọ́jọ́ alẹ́ ni o. Ọlọ́ọ̀ni fún yẹn lówó o. Ẹni Ọlọ́run bá dá lọ́lá, ọlá ẹni kò lè dá lọ́lá o. Ẹni Ọlọ́run bá fún lówó, ẹni kò lè fún lówó o. Ẹ dákun, ìyá wa, kájẹ̀ wádìí ọmọ ọkùnrin tó ọkọ tó mú wá, tó bá jẹ́ lẹ́sìn, tó jẹ́ olùṣe dáadáa, yóò jẹ́ni tó níṣẹ́ lọ́wọ́ o. Wọ́n ti jẹ́ni tó lẹ́bi ire o. Ẹbí lèmi fẹ́ fẹ́ o, ìfọkọ̀ rẹ o, ẹbí wọn mo fẹ́ fẹ́ o. Tẹ̀mọ́ wọn létí. Torí bí ọ̀rọ̀ ti yín, í máa ń wo àwọn ọmọ létí ju ọ̀rọ̀ àwọn bàbá lọ o. Èyí tó sì yọ rí bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ súnmọ́ ọmọ ju o. Ẹ̀yin lẹ súnmọ́ ọmọ ju o. Èyí tó fàánù o. Náà.
والطيبون للطيبات.
Náà.
أولئك مبرؤون مما يقولون، لهم مغفرة ورزق كريم.
Ọlọ́run ní àìká ìmọ̀ye àwọn tí wọ́n sọ yẹn ní eré ni wọ́n o. Wọ́n ti mọ́ kúrò nínú, wọ́n ti mọ́ kúrò, àwọn náà ti mọ́ wọn kúrò níbi ọ̀rọ̀ sọkúsọ tí wọ́n máa ń sọ fáwọn tí wọ́n lẹ́sìn àwọn olóò. Wọ́n á ní ẹ̀rí wọn, wọ́n kàn ló jáàbù lásán ni. Àbò orí má bò wà, òun ló máa borí sọ pé òun ló ní lọ́nà lùjánà. Ìwọ ló sì fi wọ́n sínú iná lálẹ́ kìyàmà. Iná rẹ ni kì í ṣe iná Ọlọ́run. Àlùjánnà rẹ ni bẹ́ẹ̀ ló bá tirẹ̀ lómi tó lò jẹ́ ní àwọn aborí wọn bò wà. Bóyá tí ó gbé wọn lómi tó ń sọ. Bóyá tí ó ba ìrun rẹ, ìrun tó lóun kírun. Ìrun wo náà ló ti ń kí náà? Ìrun wo náà ló ń kí? Ẹni tí bá ń kírun gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kọ́lẹ́ni tó múra ní múra tọ́ lọ́wọ́, kọ́ wa máa sọ pé abo onímọ̀ kò wà. Sẹ́ni tó jẹ́ ní Ọlọ́run gbọ́dọ̀ máa sọ gbọ́dọ̀. Ẹni tó mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run sọ́gbọ́dọ̀ máa sọ rí ẹ̀. Ọlọ́run irú àwọn ẹni bí àwọn Ọlọ́run ti mọ́ wọn o. A ti mọ́ wọn kó bí ọ̀rọ̀ sọ́kúsọ tí wọ́n sọ sí wọn. A ti mọ́ wọn kó bẹ́ẹ̀. Náà, jàmáà, ẹ̀rí pé tá a bá lọ síbẹ̀ ni pé kí ló lè fa láti fi máa kíyàwó àtọkọ máa kọra wọn? Bí ìbá wọn bó ṣe wá burú tó, Ọlọ́run là kalẹ̀. Tọ́rọ̀ bá ti fẹ́ débi pé à báwo ilé ọba kọra wọn, ẹ̀mí ẹnìkan kò fúnra wọn o. Bó o wá ní ìlànà Ìsìláàmù lérí ẹ̀. Ìlànà Ìsìláàmù kìí ṣe pé ìyá Sàfú, ìyá Sàfú, ìyá Sàfú sọgbọ́. Ká ní kí ló ń sọ? Má jẹ́ bọ́ ọ́nú ilé o. Yà àti tó kéré nù ẹrù rẹ̀ àti tó wọ́n ó yá ìta. Kò sí kírun, ó kírun. Mùsùlùmí èébọ̀ ìyàwó bẹ́ẹ̀. Àwọn tí ò lẹ́sìn ọlọ́ọ̀ni máa ń kò bí bẹ́ẹ̀. Obi ò useless ní gbogbo eléyìí o. Ọlọ́run pọ́n wọn lé púpọ̀. Bá a bá fẹ́ kọ̀ wọ́n lẹ́rìí tá a gbọ́dọ̀ fi kọ̀ wọ́n. Kìí sí ìlànà ẹgbẹ́ ẹ̀ ìyá. Mọ̀ ń lọ. Wọ́n jẹ́ bẹ́rù ẹnu lé o. Bí mo bá bẹ́rù ẹnu lé wo. Tí náà sọ pé kí wá ní sílẹ̀ kí lẹ́wàá sí à. Kí lẹ fẹ́ ṣe? Bàbá nínú ilé, kí lẹ ṣe? Alówó ní tó wọ́n ṣe ju tó lérò lọ. Ẹni tí ń kírun fọ́lọ́ ọ̀gbọ́n máa wú ọ̀wọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ń gbàwẹ̀ fọ́lọ́ ọ̀gbọ́n ọ̀gbọ́n ìwà pòkì ni. Kí mo sọ? Ìwà pòkì, ìwà wèrè. Ẹ sì wọ́n ọmọlúwàbí o. Bá Ìsìláàmù ńlànà tá a lè gbà kó obìnrin. Ṣùgbọ́n kì í sí rẹ̀ ní báwọn lágbọ́dọ̀ pọ̀ lágbọ́dọ̀ fi kó obìnrin. Ọmọ wàhálà tá a ṣe ká tó fẹ́ wọn ni. Ọwọ́ lé wọn bí ẹran. Sẹ́ran ni wọ́n ní. Ẹran lè yẹn sọ pé káyì máa lọ. Ìlànà tá a ń gbà kó obìnrin lélẹ̀, Ọlọ́run sọ ní Al-Qur'an Karim. Bá a bá lọ wọnú sọ̀rọ̀ tọ́lá náà.
Ayé alákọ̀ọ́kọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي.
Ọlọ́run mo pèrè àlẹ́ Muhammad.
إذا طلقتم النساء.
Ọlọ́run gbára ànẹ́bì láti kọ́ gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí lọ́kùnrin lẹ́kọ̀ọ́. Wọ́n gbára ànẹ́bì láti kọ́ wa lẹ́kọ̀ọ́.
إذا طلقتم النساء.
Ó lè ànẹ́bì tó bá ẹ bá fẹ́ kọ́ àwọn ìyàwó yín, ọ̀fẹ́ ẹ fẹ́ kọ́ àwọn ìyàwó yín.
فطلقوهن.
Lè jẹ́tì òhun náà. Ọlọ́run ni ó kọ̀ wọ́n pẹ̀lú ìdá wọn ni o, pẹ̀lú òǹkà. Kí náà ń pè ní ìdá? Òní àìdọ̀, nǹkan oṣù wọn. Ó jẹ́ kí wọ́n ṣe kó pé wọ́n ṣe inú ilé rẹ̀ tí ó pé fóṣù 3. Oṣù 3 gbáko ni o. Lọ́lọ́run fi ní pé
فطلقوهن.
Fàtọ́ọ̀lìkù ọ̀nà.
لعدتهن.
Èyí tí iná Ọlọ́run lẹ́kọ̀ọ́ wọ́n lẹ̀ pẹ̀lú kẹ́ẹ̀sì òǹkà wọn kó pẹ́ ní o. Èsì fẹ́ kẹ̀lé wọn dànù o. Èyí alágbèyà wọ́n jẹ̀rí ọ. Ọ̀yẹ́ ìta. Ẹ mú nǹkan ni. Ẹ fẹ́ fagbó. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu? Ìta. Nǹkan bá fẹ́ nu ayé o. Lóbìnrin tó lóbi jẹ́ sípè ìyá wa, Ọlọ́run jẹ́ àrí pẹ́.
آمين ثم آمين.
Ẹ dákun, ẹ máa tẹ̀ mọ́ àwọn ọmọ wa létí. Ẹ dákun, ká sì máa tó fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kí wọ́n farabalẹ̀, kí wọ́n fojú lẹ̀, kó má sálọ bọ́kùnrin. Torí bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láyé lọ́dún ní ìsìláwọ̀ ọ̀dọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀gbádùn ní nǹkan ṣe. Ẹni tó lọ gbére ẹ bá tí yóò mọ iyì rẹ, ìwọ lọ gbére ẹ bá tí yóò mọ iyì rẹ, yóò wá yóò mọ iyì ẹ, tí yóò mọ ìyàwó pẹ́rẹ́ǹtì ẹ. Ọba wa ṣe nǹkan bí ọlọ́lọ́jọ wọn á lọ sí ẹsẹ̀ oríta ní pèmí. Ṣé bàbá ẹ̀? Bàbá ẹ̀ ní pèmí. Olùgbé ẹjọ́ sí èrè. Àbí wò lè yọ ilẹ̀ ẹ̀ gbádùn. Àbẹ́ òyà wà bá mi nì. Ọba fẹ́ bá mi sọ̀rọ̀. Ọlọ́mọdé àwọn ọmọ ìwọ ìyàwó àwọn ọ̀dọ́ níbẹ̀.
آمين.
Al-Qur'an al-Karim.
آمين.
Ọ̀dọ́wọ́ wo òbí jàmá. Ọ̀dọ́wọ́ wa o. Pàtàkì jùlọ ìyá wa. Ọlọ́ni ẹ̀ka ìdá àwọn kó pé dáadáa.
وأحصوا العدة.
Wàá sùn lè dà kó pé dáadáa. Bí ẹ bá ṣe wá, Ọlọ́run á gbà wá láyè. Kí ló dé tọ́lọ́ fi ní kí obìnrin ó ṣe nǹkan àlejò rẹ̀ fóṣù 3? Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, Ọlọ́run fẹ́ ká kọ́ra wa. A kò fẹ́ kọ́ra wa. Bóyá ó yóò tún lè ṣe tó lè yó wa nú. Ẹsẹ̀ bàbá láàrin oṣù 3 ká fà padà. Ìyá Ṣàfú, ìyá Ṣàfú sápàrẹ̀ bọ́ọ̀bì àmọ́ tí máa ń ṣe ọ́. Ẹ̀gbẹ́jà parí nu.
Alhamdulillah.
Ẹ̀gbẹ́jà parí nu. Ọba láàánú lọ lọ́ọ̀ kò fi àkọ́ra wa.
Alhamdulillah.
Bàbá wa, bàbá wa, bàbá, bàbá, bí ọ̀gbọ́n wa ń ṣe kó oṣù 3 ni pé mo ti kọ́ ọ́. Ṣe ń gbólóhùn kan ni? Gbólóhùn yìí ó fúyẹ́ lẹ́nu, ó tẹ̀sùn wájú Ọlọ́run. Kéde bí ẹ̀fí máa bá yẹn ṣeré o. Àgbólóhùn wúwo, ó tẹ̀sùn wájú Ọlọ́run. Wọ́n yẹ sọ pé ó ti kọ̀ ìyàwó ẹ̀ o. Àwọn màláíkà ti bọ̀ ká. Ó jẹ́ dán, ó jẹ́ one. Gbólóhùn tó wí yẹn, yóò sì wà lórí ẹ̀. Yóò wá ṣe nǹkan oṣù rẹ̀. Oṣù kan, oṣù kejì, ó dé oṣù kejì, ọba ní ẹ bá fara yín mọ́ra. Ẹ bá bàbá sáàlì yín lọ, ó ti parí nù.
Alhamdulillah.
Ṣùgbọ́n wọ́n ti bọ́ ọ̀kẹ́ yọ̀ọ̀kan tó wí. Wọ́n ti bọ́ ọ̀kẹ́ yọ̀ọ̀kan tó wí. Ìgbò tó ṣe sára Ó tún ní ìyá alágbájá, mo ti kọ́ ẹ̀ bó ti rí lẹ́ẹ̀kejì. Ọ wá ṣe nǹkan àlejò rẹ̀ oṣù kínní, oṣù kejì, ó fi parí oṣù kẹta. Ẹ máa gbọ́ bí o, ó fi parí oṣù kẹta. Ọwá ní sábà bọ̀, ó ti bèèwọ̀ fún ọ, sábà bọ̀ ṣẹlẹ̀ mọ́, sábà bọ̀ ṣẹlẹ̀ mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ tó ṣe ìdí rẹ̀ bó o ṣe ṣe lákọ̀ọ́kọ́ nígbà tó wà lọ́mọdé o, lọ́ọ̀tún lọ sí ilé wọn.
Sallallahu alayhi wa sallam.
Sọ́nà bá fi ṣeré nu sàgbékè ṣeré.
Allahu akbar.
Ó tún lọ ọ̀gbọ́dọ̀ fà tọ́ba pé ọ̀fẹ́ gbà padà, ọ lọ so yìgì dárí rẹ̀ nù, ọ lọ ṣètò tí wọ́n gbà, tí wọ́n gbà bí èèyàn tó fẹ́ fẹ́ yàwó bó ṣe inú ètò ọlọ́nu o, inú ètò ọlọ́nu yẹ o. Ẹlẹ́ẹ̀kẹta, ó ti kà á, ó ti pa lákọ̀ọ́kọ́, ọgbà padà, kèétí ìkóṣù mẹ́ta, ọgbà padà. Ẹlẹ́ẹ̀kejì, ó tún sọ, ọgbà padà, kèétí ẹlẹ́ẹ̀kẹta tó fi wá bí ẹlẹ́ẹ̀kẹta. Ẹgbẹ́ mi dáadáa o, sàgbọ́lá àkọ́kọ́ méjì mo sọ, ó fi wá pẹ́lẹ́ẹ̀kẹta gbọ́dọ̀ pé mo kọ́, ó ti jẹ́ ìlẹ́nu rẹ̀ tó fi pé mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ọlọ́ọ̀kọ́, ọgbà padà, ìgbà tí èdè parí ẹlẹ́ẹ̀kejì, ọkọ̀ òtún pa padà. Ẹlẹ́ẹ̀kẹta, ó fi wá parí ìkóṣù ẹ̀, ó fi ṣẹ́dá rẹ̀ pé ọwá ní bẹ́ẹ̀bọ̀ ọgbọ́n padà má kìí sí ìyàwó ẹ̀ má kọ́dọ̀ ní sùn yìí pẹ̀lú ẹ̀ má. Ó dìgbà ọba fẹ́ yẹ ọkọ mi tó lọ lọ́kọ mi tí ọkọ yẹ kìí sí bójúbójú o, tọkọ yẹ bá wá tó wá kọ tọkọ tó lóun ọ̀fẹ́ tó lóun gẹ tó wá tó pàdé lọ lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó kan.
Allahu akbar.
Sọ́nà fẹ́ ká kọ́ra wọn nu.
Allahu akbar. Allahu akbar kabiran.
Sọ́nà òun fẹ́ ká kọ́ra wọn nu jàmbá. Ọlọ́wọ́ fẹ́ ká kọ́ra wa. Gbogbo tí a fi kọ́ra wa láwọn tí a ń jẹ́ ìyàwó wa, tí a ń jọkọ̀ wa, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wọn lọ́wọ́.
Àmín summa àmín.
Torí pé wọ́n ní tí erin méjì bá jà, koríko ọbẹ̀ ni ó foríko.
Allah.
Àwọn ọmọ ní máa foríko fá.
Allahu akbar.
Kí ni yẹn lágbàá fá? Àwọn ọmọ ní máa jìyà tó pọ̀. Àwọn ọmọ tí ọmọ ọmọ ẹsẹ̀ ẹ̀wọ̀ lọ́wọ́ ọdẹ nígbà bá kọra wọn lẹ̀, àwọn ọmọ bàbá bá gbà wọn, ọba láwọn ọmọ mi, wọ́n máa bọ̀ wá, ọmọ mi bọ̀ wá. Ìyá bàbá ti fẹ́ ìyàwó mi, ìyàwó yẹn tí yóò tọ́jú àwọn ọmọ yẹn bó ṣe yẹ kó tọ́jú bọ́ bí ìyá tó ọkọ̀ kalẹ̀ o, bó ṣe yẹ kó ṣe tọ́jú ọmọ rẹ̀ gángan, bàbá tara wa jẹ lókùn kò lè tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ láíláí. Ọmọ rẹ̀ ní ọmọdé tọ́jú. Kódà tí ọba sọ̀rọ̀, tó ọba sọ̀rọ̀, wọ́n tó jẹ́ bàbá yóò máa dágbọ́n sí àwọn ọmọ yẹn sùpá. Ẹ̀mọ yẹn táwọn yẹn ń ṣe. Ebi tí wọ́n bàbá rí ni wọ́n tó jẹ́ látàárọ̀ dalẹ́ tó wọlé. Ó sì ní kẹfẹ́ ẹbẹ́ ẹgbẹ́ ẹbẹ́ gbìyànjú láti lè sọ ìtí mo fojú rí ẹ ti kú. Sọ́ọ̀mọ̀ ẹ̀yọ́ sọ. Àwọn ọmọdé ní lálẹ́, àwọn ọmọ fẹ̀yìn sí ọ, ah, kọ́dà ìyàwó mi yá, kọ́dà ọdẹ àbíyá wọn lọ, wèrè ní ọ. Dàbíyá wọn lọ. Àwọn ọmọ tẹ́kọ̀ọ́ ti wọ́n tọ́ wọ́n ètí wọ́n ètò fi ojú wọn rí. Wọ́n fẹ́ lè kú. Wọ́n mú mara ni. Ọwọ́ ni kọ́dà àwọn ọmọ yẹn, ah, yá yá, wáyé fún mi tí wọ́n ẹsẹ̀ fẹ́ yá, kọ́dà yìí tọ́jú àwọn ọmọ yẹn bí ṣe, kọ́dà yìí tọ́jú ọjọ́ ìyá wọn gan lọ. Ọ ń tara rẹ̀, ẹ dákun jẹ̀má, ọdọ̀ wẹ́ nìkọ̀ọ̀kan wa, ọdọ̀ wa, Gbogbo tọ́lọ̀ bá wa sọ yìí, ọdún wa jẹ̀má o, ẹ̀jẹ̀ àmójútó dáadáa o. Èsè tó dáa ká fira wálẹ̀, ká wá fa ọmọ fún ìyà jẹ, torí bí àwọn méjèèjì tọ́lọ́wọ́ bá lékè ọlá tó ní ká wà pẹ̀lú ra wa, oníṣẹ́ ẹ̀yẹ, oníṣẹ́ ẹ̀yẹ, oníṣẹ́ bàbá méjèèjì ní ọwọ́ ara lọ́wọ́ lọ́wọ́ táwọn ọmọ òfin wá jọ ọmọ tí wọ́n yè lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n tí àbọ̀ ọ̀gbẹ́ ti lè ṣiṣẹ́ yẹn lára ọmọ yẹn, yọ yọ lẹ̀ lára àwọn ọmọ yẹn. Bí ìyá ọba ti ṣiṣẹ́ yẹn lára ọmọ yẹn, yọ yọ lẹ̀ lọ́la fáwọn ọmọ yẹn. Kó láti fẹ́ ṣe àfi ká fìmọ̀ ṣọ̀kan. Bàbá fi ọ̀ṣọ̀kan ní nǹkan bá wọ́n ń ṣe láàrin ara wa, ká gbìyànjú láti yanjú ẹ̀, ká gbìyànjú láti yanjú ẹ̀. Àbàwá ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní tí tóbi bá ṣe fún ọ, tíyàwó ẹ̀ bá tó péré tó bá ṣe fún ọ, tó bá dùn mọ́ ọ́nú, mistake ló ṣe. Ìtò òfin jọkọ ni pé kó ṣe tó ọ̀fẹ́ kọ kọ̀rẹ́ẹ̀tì ẹ̀. Ìtò òfin jọkọ ni ẹ̀. Ìtò òfin jọkọ ni ẹ̀ náà. Ṣùgbọ́n ìyàwó ṣe nǹkan, ọgbà síbinú, ó tún ṣe bí ọgbà síbinú, ó tún ṣe bí ọgbà síbinú, ọ̀pára rẹ̀, ọ̀pára rẹ̀ yóò wá jẹ́ sí pé ẹ wà jọ fira yín lẹ̀, àwọn ọmọ wa máa jìyà tí wọ́n mọ̀dí, ẹ̀yà ìmọ̀dí. Ọlọ́mọdé àwọn ọmọ wọn jẹ́ Ọlọ́run.
Àmín.
Wọ́n jẹ́ àwọn náà jẹ́ o.
Àmín.
Ọlọ́mọdé sàájẹ́ nìkan ká wa.
Àmín.
Ìdílé wa, ọlọ́mọdé wọn dàrú.
Àmín.
Ọlọ́run tí ń tò báyìí, ọlọ́sẹ̀ yóò tó jọjọ alẹ́ Ọlọ́run.
Àmín.
Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run sí wọn lọ́mọ rí fún wa.
Àmín.
Ọlọ́run Qur'an Karim.
Àmín.
Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun.
رب والسلام على المرسلين.
Sinimá Ọlọ́run ni mo ṣe léwọ̀ fún yìí tẹ́ ẹ nígbàgbọ́ lọ́kùnrin lóbìnrin kẹ́sẹ̀rú ẹ̀.
وحرم ذلك على المؤمنين.
Olùgbàgbọ́ òdodo bá lọ fẹ́ obìnrin tó ní sìnà, tó ń ṣe sìnà, wọn ò lè pẹ́ o, wọn ò lè pẹ́ tí wọ́n fi túká o, torí mi ò lè lajú lẹ̀ kí ìyàwó mi ọmọ ṣe sìnà o.
Allah.
Ìyàwó mi ò lajú lẹ̀ kí máa ṣe sìnà. Kínú ní òtútù yóò gbóná ni o, yóò gbóná ni bí àjẹ yóò ṣe gbóná o.
Allah.
Ọwá ni kò sí yọnu àjọba ẹyẹ àdúrà kò sí tájú òlé àdúrà ibi ilé wọn ni ọ̀làdúrà sí òkè ojú rẹ̀ mú sáísáí.
وحرم ذلك على المؤمنين.
Ọlọ́run mo sílẹ̀ fún Yorùbá gbọ́ òdodo.
وحرم ذلك على المؤمنين.
Ọlọ́run Yorùbá gbọ́ òdodo, ẹ̀gbọ́n òdébẹ̀ o.
ذلك
Ẹ gbọ́dọ̀ débẹ̀ torí pé ẹlòmíì ìtẹ́lòmíì fìyàwó ẹlẹ̀ tó pé sí sílẹ̀ ni ìyàwó lẹ̀ tọ́lọ́ bá sì jẹ́ òtètè mọ̀ kó tó ní bí ẹ fẹ́ra yín yá ètè yọ̀ǹda rẹ̀ fáwọn òbí ẹ o. Tó yẹ kó ọkùnrin náà sì ní tètè yọ̀ǹda ẹ̀, ìjọba bá tiẹ̀ lọ, Ọlọ́run ṣe tiẹ̀ fún ọ. Ọwọ́ ló lówó lọ torí owó ló fi fẹ́ ẹ̀ lè pẹ́ o, torí kò ní pẹ́, kò ní jìnnà, gbogbo àwọn tí máa ṣe sìnà yóò máa kó wọnú ilé. Ó lè sọ pé kó kú lórí bẹ́ẹ̀dì kó ọ̀yá ẹ̀yà ẹ̀rọ àbájọ ọ̀yá ọ̀yá kí ló wàá sọ fún un? Ọdẹ tilẹ̀kùn, wọ́n jọ máa ṣe wọn nínú ilé. Sẹ́rù ọkọ̀ tí ó kọ sínú apẹtẹ́sẹ̀ tó ní tẹ́lẹ̀, ó tún ní láti bẹ̀. Ọlọ́run látara àfẹ́ tó lò ní sí wa, ọlẹ́yìn olùgbàgbọ́ òdodo, ẹ̀gbọ́ yábẹ́ o, ẹ gbọ́dọ̀ yábẹ́ o. Àwọn tó bára wọn gbogbo ẹ̀yìn wọn mọ̀ fẹ́ra wọn náà.
والذين يرمون المحصنات.
Àyà 26 ní kọ́nà náà.
والخابثة للخابثين.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun o.
والخابثون للخابثات.
Gbogbo ọ̀nà tá a fi ní kọrẹ Ọlọ́run ìṣàlẹ̀ ní Al-Qur'an.
Allahu Akbar.
Tí ò ní sí wàhálà láàrin ọkọ àti ìyàwó, tí wọ́n jọ bára wọn pẹ́, tí wọ́n lora wọn gbọ́, Ọlọ́run ṣàlẹ̀ ní Al-Qur'an.
الخابثة للخابثين.
Ọlọ́run lóbìnrin ibú, obìnrin alágbèrè oníṣìná, wọ́n bá fẹ́ obìnrin ọlọ́tí, wọ́n bá fẹ́ fi ọkọ irú tiẹ̀ ní ọ̀fẹ́ o.
الخابثة للخابثين.
Obìnrin elépè gbàgbé elépè tiẹ̀ èpè ní àwọn ọkùnrin elépè bíi tiẹ̀ náà ń bẹ. Wọ́n bá fẹ́ yọ ọ̀dọ́ wọn ní ọ̀tí lọ nájà kọ́mọ̀ lọ nájà lọ́dẹ̀ ló ti èsì elépè o. Torí wò ní pẹ́ o.
الخابثة للخابثين.
Ọ̀ lè fẹ́ mi ìsìnkú ọmọ fún mi lépè kí kó ọlọ́pàá lè mi o.
Allah.
Ṣùgbọ́n elépè bíi tiẹ̀ fẹ́ pé ẹ ti gbọ́ ẹjọ́ lóra yín kú dáadáa.
الخابثة للخابثين.
Ọlọ́run lóbìnrin obìnrin ibú bá fẹ́ obìnrin ibú, obìnrin ó sì ní ọlọ́tí, alágbèrè, olùkúrò, olè, ó bá fẹ́ fi ọkọ bíi tiẹ̀ bí olè bí alágbèrè òsì ní ọlọ́tí ní ọ̀fẹ́ o.
Allah.
Kọ́ má lọ yàgbé ẹni tí èso lọ́tí o, kọ́ má lọ yàgbé ẹni tí èso sì náà o, ni wọ́n fi pẹ́lí ara wọn o.
الخابثة للخابثين.
Ọlọ́run ọmọ ṣéun, Ọlọ́run ọmọ ṣéun.
Allahu akbar.
Ọlọ́run ọmọ ṣéun. Ọ̀dà ìyá tí ń ta gbàrágà ọwọ́ afẹ́fẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀lẹ́ òta ní ọ̀fẹ́ náà ẹ̀sìn màmá wa ṣẹ̀tọ́ náà gbórúkú tiẹ̀ ní ọ̀fẹ́ wọ́n jọ bára wọn galẹ́.
الخابثة للخابثين.
Kọ́dẹ̀ ní kọjá wọn rárá, ẹ̀ ní lẹ́jà wọn o.
Allah.
Bí a bá lẹ́ra wọn gbòòdó lé wọ́n tó yẹjú ẹ̀ láàrin ara wọn, ìwọ sábà tẹ̀rí sí i, wọ́n máa fọ́ ń kò wọ́n ní ọmọ tẹ̀rí sí i torí wọ́n là kó o.
Allahu akbar.
Wọ́n mọ̀ bí wọ́n ti ṣe yanjú ọ̀rọ̀ ara wọn.
الخابثة للخابثين.
Ọlọ́run ló bí ipò àwọn obìnrin bọ́ bá fẹ́ fẹ́ra wọn, ọkùnrin ikú bí ẹgbẹ́ wọn, ọlọ́tí bí ẹgbẹ́ wọn, oníṣìnà bí ẹgbẹ́ wọn ní kí wọ́n fẹ́ o.
والقابسون للقابسات.
Ọlọ́run àwọn ọkùnrin mímẹ́, ọkùnrin ikú ni wọn. Kò sì ẹ̀pá àwọn ọkùnrin mímẹ́ tọ́lọ̀ ò ṣe fún wọn bí wọ́n ṣe máa ṣe ni. Wọn ò ní ọ̀rọ̀, wọn ò ní olòṣì ni wọn, olòṣì ni wọn, wọn ò ní kankan o. Wọ́n fẹ́ lọ já wáyé, wọ́n fẹ́ lọ sí pẹ̀. Ìgbọ́ ọba tó wọlé ló tó mọ̀ pé wọ́n náà láìkẹ̀ ẹ̀kan tẹ́lẹ̀. Ìwọ náà ojú ọ̀rọ̀ lárí, ọmọ ojú ọ̀nà lárí ni ọ́, ọ̀rọ̀ lárí. Òun ti gbó tí ò ní ọ̀sọ̀ pé òun ní ìgbọ́ ọba ní lóòótọ́ mọ̀ pé kò ní kankan. Gá ilé ìjọba mu.
والخابثون للقابسات.
Ọlọ́ba tiẹ̀ ní ojú orí gàrí mu. Ẹni olóhùn ní mọ́tò tí etí ra kẹ̀kẹ́ tẹ́lẹ̀ yìí lọ́fẹ̀ẹ́. Ó láyé wọ́n epo jù lòun ti ní.
Allah.
Ọlọ́pàá ẹ̀sẹ̀ wo my dear ló ṣe wo mi ah ọlọ́kẹ́ni kọ́kọ́ ó lọ sí ní o, ó lọ sí ní o, ó lọ sí ní kò ní kankan o, ó lọ sí ní o.
Allah.
Ọlọ́run ṣe é pé kò lùkùrọ̀ sẹ́yìn àwọn obìnrin kan náà bẹ́ẹ̀ o, àwọn náà bẹ́ẹ̀ tó pé onírọ́ ni wọ́n o. Àwọn ilé wọn jọ fìtì ara wọn mọ́.
Masha Allah.
Kọ́dà wọ́n jẹ máa jẹ́ lóbi èrè ní èrè máa ìmọ̀ ìpínlẹ̀ náà pẹ̀lú ìwọ náà lọ́rí ìwọ́n nìkan ni wọ́n náà pa fún mi. Ìbá jọ kúrọ́ fúnra wa ni wọ́n jọ kọ́dà kò ní síjà.
Allah.
Ṣùgbọ́n ní tí èé ṣe òpùrọ́, obìnrin tí èé sòpùrọ́, ìwọ tó wá ọkùnrin tó wá jòpùrọ́, wàláhì kò sí wọ́n àti tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn láyé. Wàláhì tàláhì wò lè pẹ́ o, wọ́n padà kọ́ra wọn lè ní o. Tí omi kúnà tómi tútù wọ́n lè bára sọ̀rẹ́ tí wọ́n jọra wọn. Iná àtomi wọ́n jọra wọn. Wọn ò lè pẹ́. Ọlọ́run wá lókè obìnrin ọkùnrin ikú.
والخابثون للخابثات.
Ẹni tó jẹ́ pé ó rọ́ ni tẹ́lẹ̀, wọ́n bá fẹ́ fẹ́yàwó onírọ́ bí ẹgbẹ́ ẹ̀ ní ọ̀fẹ́. Ọkùnrin tó jẹ́ sí pé ọlọ́tí lòun, ọlọ́tí ni ọtí ní máa mú. Wọ́n bá fẹ́ fẹ́yàwó, àwọn obìnrin ní ìgbẹ́ tí ẹ mú tì. Àwọn ni wọ́n yó kárí. Tí ẹ̀gbẹ́ bá ti yó, bẹ́ẹ̀ ṣe rí iye tí ẹ bá ti yó, wọn mú gbogbo tí ẹ bára wọn ṣe, kò ní sí kankan. Ìwọ tó mú títí ẹ bá ń jà, ìwọ ni ọmọ dà sí. Torí pé orí rẹ ni wọ́n ti parí ìjà, wọ́n fọ́gbò mọ́ lórí ni.
Ọlọ́run ní tí mi ọlọ́wọ́ bá ní kí ọlá sọnù o.
والطيبات للطيبين.
Òsì Ọlọ́run ní ọ̀pọ̀.
والطيبات للطيبين.
Ọlọ́run tó yìí bá tù.
والطيبات
Ọlọ́run obìnrin rẹ̀, olùsílọ́ obìnrin, olùsílọ́, olùsílọ́, olùsí dáadáa. Bọ́ bá fẹ́ fẹ́ yàwó, àbá bọ́ bá fẹ́ lọ́kọ, ọkọ tí ń sin lóun náà nìkan fẹ́ o. Oníwà bíi tiẹ̀ ní ọ́ fẹ́ o. Òní wọ́n jọ lẹ́sìn owó òní, wọn ò ní kọ́ra wọn o, wọn ò ní bára wọn jà o. Kódà bí wọ́n bára wọn jà lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lẹ́wọ̀n ti yẹjú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti bá wọn parí ẹ̀, wọ́n ti parí nù. Ọlọ́run àwọn eléyìí ni kí wọ́n fẹ́ra wọn o.
والطيبات للطيبين.
Obìnrin rere, àwọn obìnrin rere tí wọ́n jẹ́ olùsìn lọ́wọ́, àwọn olùsìn dáadáa, bí wọ́n bá fẹ́ fi àwọn ọkùnrin, ọkùnrin olùsìn lọ́ọ̀ ni kí wọ́n fẹ́ o. Olùsìn dáadáa, kí wọ́n má fọkùnrin o, kí wọ́n má fọkùn sí o. Kò mọ̀ tí wọ́n bá fẹ́ wọn ò lè pẹ́ o. Kí wọ́n má fẹ́ ni tí mo gbọ́ kí o. Kọ́ má yẹ pé torí owó náà fi fẹ́ wọn ò ní láti o. Wọ́n padà kọ́ra wọn lẹ̀ ní o. Torí pé wà wọn ìṣesí wọn ò ní bára wọn mu. A kò bára mu. Ọlọ́run á ní.
والطيبون للطيبات.
Àhá.
أولئك مبرؤون.
Bákan náà. Bákan náà, obìnrin ọkùnrin rẹ náà bá fẹ́ lọ́kọ, àwọn ọkùnrin rẹ, àwọn obìnrin rẹ ẹgbẹ́ wọn ni kí wọ́n fẹ́ o. Olùsìn lọ́wọ́ ló yẹ pé ìyá wa káwa bàbá ó tó mọkọ ọmọ ilé tí mọ́ ọwọ́ dọwọ́ yín o. Ẹ mọ́ sí àwọn ọmọ lọ́nà o. Ẹ̀sìn ìwà bí ẹ máa tẹ̀ pé wọ́n Khadija, Fatima, Mọ́sínà. Wọ́n bá fẹ́ mọ́kọ wá, olùsìn náà ni wọ́n dọ́dọ̀ bíbí o. Tó dẹ̀ tó jíjẹ́ ní eré o. Má sọ pé olówó ni ó mú wá o. Ẹ̀ẹ́jọ jẹ̀ka lọ́jọ́ alẹ́ ni o. Ọlọ́ọ̀ni fún yẹn lówó o. Ẹni Ọlọ́run bá dá lọ́lá, ọlọ́ ẹni kò ní dá lọ́lá o. Ẹni Ọlọ́run bá fún lówó, ẹni kò ní fún lówó o. Ẹ dákun, ìyá wa, kájẹ̀ wádìí ọmọ ọkùnrin tó ọkọ tó mú wá, tó bá jẹ́ lẹ́sìn, tójú olùṣe dáadáa, yóò jẹ́ni tó níṣẹ́ lọ́wọ́ o. Wọ́n sì jẹ́ni tó lẹ́bi ire o. Ẹbí lèmi fẹ́ fẹ́ o, ìfọkọ̀ rẹ o, ẹbí wọn mo fẹ́ fẹ́ o. Tẹ̀mọ́ wọn létí. Torí bí ọ̀rọ̀ ti yín, í máa ń wo àwọn ọmọ létí jọ̀rọ̀ àwọn bàbá lọ o. Èyí tó sì yóò rí bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ súnmọ́ ọmọ ju o. Ẹ̀yin lẹ súnmọ́ ọmọ ju o. Èyí tó fàánù o. Náà.
والطيبون للطيبات.
Náà.
أولئك مبرؤون مما يقولون، لهم مغفرة ورزق كريم.
Ọlọ́run ní àìká ìmọ̀ye àwọn tí wọ́n sọ ìyẹn ní eré ni wọ́n o. Wọ́n ti mọ́ kúrò nínú, wọ́n ti mọ́ kúrò, àwọn náà ti mọ́ wọn kúrò níbi ọ̀rọ̀ sọkúsọ tí wọ́n máa ń sọ fáwọn tí wọ́n lẹ́sìn àwọn olóò. Wọ́n á ní ẹ̀rí wọn, wọ́n kàn ló jáàbù lásán ni. Àbórí má bò wà, òun ló máa borí sọ àbúrò olórí náà lọ́lùjẹ́ náà. Ìwọ ló sì fi wọ́n sínú iná lálẹ́ kìyàmà. Iná rẹ ni kì í sinú Ọlọ́run. Àlùjánnà rẹ ni bẹ́ẹ̀ lómi bá tirẹ̀ lómi tó lò jẹ́ ní àwọn aborí wọn bò wà. Bóyá tí ó gbé wọn lómi tó ń sọ. Bóyá tí ó ba ìrun rẹ, ìrun tó lóun kírun. Ìrun wo náà ló ti ń kí náà? Ìrun wo náà ló ń kí? Ẹni tí bá ń kírun gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kọ́lẹ́ni tó múra ní múra tọ́ lọ́wọ́, kọ́ wa máa sọ pé abo onímọ̀ kò wà. Sẹ́ni tó jẹ́ ní Ọlọ́run gbọ́dọ̀ máa sọ gbọ́dọ̀. Ẹni tó mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run sọ́gbọ́dọ̀ máa sọ rí ẹ̀. Ọlọ́run irú àwọn ẹni bí àwọn Ọlọ́run ti mọ́ wọn o. A ti mọ́ wọn kó bí ọ̀rọ̀ sọ́kúsọ tí wọ́n sọ sí wọn. A ti mọ́ wọn kó bẹ́ẹ̀. Náà jàmáà, ẹ̀rí pé tá a bá lọ síbẹ̀ ni pé kí ló lè fa láti fi máa kíyàwó àtọkọ máa kọra wọn. Bí ìbá wọn bó ṣe wá burú tó, Ọlọ́run là kalẹ̀. Tọ́rọ̀ bá ti fẹ́ débi pé à báwo ilé ọba kọra wọn, ẹ̀mí ẹnìkan kò fúnra wọn o.
Bó o wá ní ìlànà Ìsìláàmù lérí ẹ̀. Ìlànà Ìsìláàmù kìí ṣe pé ìyá Sàfú, ìyá Sàfú, ìyá Sàfú sọgbọ́ ọ́ ní kí ló ń sọ? Má jẹ́ mọ́ ọ́nú ilé o. Yà àti tó kéré nù ẹrù rẹ̀ àti tó wọ́n ọ̀yá ìta. Kò sí kírun, ó kírun. Mùsùlùmí èékọ́ ìyàwó bẹ́ẹ̀. Àwọn tí ò lẹ́sìn ọlọ́ọ̀ni máa ń kò bí bẹ́ẹ̀. Obi ò useless ní gbogbo eléyìí o. Ọlọ́run pọ́n wọlé púpọ̀. Bá a bá fẹ́ kọ̀ wọ́n lẹ́rìí tá a gbọ́dọ̀ fi kọ̀ wọ́n. Kìí sí ìlànà ẹgbẹ́ ẹ̀ ìyá. Mọ̀ ń lọ, ọjọ́ bẹ̀rù ẹnu lé o. Bí mo bá bẹ̀rù ẹnu lé wo. Tí náà sọ pé kí wá ní sílẹ̀ kí lẹ́wàá sí à kí lẹ́ fẹ́ ṣe bàbá nínú ilé kí lẹ́ ṣe alówó ní tó wọ́n ṣe ju tó lérò lọ. Ẹni tí ń kírun fọ́lọ́ ọgbọ́n mọ wúwọ́ wúwọ́ bẹ́ẹ̀. Ẹni tí ń gbàwẹ̀ fọ́lọ́ ọgbọ́n ọgbọ́n ìwà pòkì ni kí mo sọ ìwà pòkì ìwà wèrè. Ẹ sì wọ́n ọmọlúwàbí o. Bá Ìsìláàmù lọ́nà tá a lè gbà kó obìnrin. Ṣùgbọ́n kì í sí rẹ̀ ní báwọn lágbọ́dọ̀ pọ̀ lágbọ́dọ̀ fi kóbìnrin. Ọmọ wàhálà tá a ṣe ká tó fẹ́ wọn ni. Ọwọ́ alé wọn bí ẹran. Sẹ́ran ni wọ́n ní. Ẹran lè yẹn sọ pé káyì máa lọ. Ìlànà tá a ń gbà kó obìnrin lélẹ̀ Ọlọ́run sọ ní Al-Qur'an Al-Karim. Bá a bá lọ oníṣẹ́ ìtọ́lá náà ayé alákọ̀ọ́kọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي.
Ọlọ́run mo pèrè àlẹ́ Muhammad.
إذا طلقتم النساء.
Ọlọ́run gbára ànẹ́bì láti kọ́ ogun àwọn tá a jẹ́ mùsùlùmí lọ́kùnrin lẹ́kọ̀ọ́. Ọgbọ́ra ànẹ́bì láti kọ́ wa lẹ́kọ̀ọ́.
إذا طلقتم النساء.
Ó lè ànẹ́bì tó bá ẹ bá fẹ́ kọ́ àwọn ìyàwó yín, ọ̀fẹ́ ẹ fẹ́ kọ́ àwọn ìyàwó yín.
فطلقوهن.
Lè jẹ́tì òun náà. Ọlọ́run ni ó kọ̀ wọ́n pẹ̀lú ìdá wọn ni o, pẹ̀lú òǹkà. Kí náà ń pè ní ìdá? Òní àìdọ̀, nǹkan oṣù wọn. Ó jẹ́ kí wọ́n ṣe kó pé wọ́n ṣe inú ilé rẹ̀ tí ó pé fóṣù 3. Oṣù 3 gbáko ni o. Lọ́lọ́run fi ní pé
فطلقوهن.
Fàtọ́ọ̀lìkùhúnnà.
لعدتهن.
Lèédàtì ìnà Ọlọ́run lẹ́kọ̀ọ́ wọ́n lẹ̀ pẹ̀lú kẹ́ẹ̀sì òǹkà wọn kó pẹ́ ní o. Èsì fẹ́ kẹ̀lé wọn dànù o. Èyí alágbèyà wọ́n jẹ̀rí ọ. Ọ̀yẹ́ ìta. Ẹ mú nǹkan ni. Ẹ fẹ́ fagbó. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu? Ìta. Nǹkan bá bẹnu ayé o. Lóbìnrin tó lóbi jẹ́ sí pé ìyá wa Ọlọ́run jẹ́ àrí pẹ́.
آمين ثم آمين.
Ẹ dákun, ẹ máa tẹ̀ mọ́ àwọn ọmọ wa létí. Ẹ dákun, ká sì máa tó fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kí wọ́n farabalẹ̀, kí wọ́n fojú lẹ̀, kó má sálọ bọ́kùnrin. Torí bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láyé lọ́dún ní ìsìláwọ̀ ọ̀dọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀gbádùn ní nǹkan ṣe. Ẹni tó lọ gbére ẹ bá tí yóò mọ iyì rẹ, ìwọ lọ gbére ẹ bá tí yóò mọ iyì rẹ, tí yóò wá yóò mọ iyì ẹ, tí yóò mọ ìyàwó pẹ́rẹ́ǹtì ẹ. Ọba wa ṣe nǹkan bí ọlọ́lọ́jọ wọn ni wọ́n á lọ sí ẹsẹ̀ oríta ní pèmí. Ṣé bàbá ẹ̀? Bàbá ẹ̀ ní pèmí. Olùgbé ẹjọ́ sí èrè. Àbí wò lè yọ ilẹ̀ ẹ̀ gbádùn. Àbẹ́ òyà wà bá mi nì. Ọba fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọlọ́mọdé àwọn ọmọ ìwọ ìyàwó àwọn ọ̀dọ́ níbẹ̀.
Àmín.
Al-Qur'an al-Karim.
Àmín.
Ọ̀dọ́wọ́ àwọn òbí jàmá. Ọ̀dọ́wọ́ wa o. Pàtàkì jùlọ ìyá wa. Ọlọ́ni ẹ̀ka ìdá àwọn kó pé dáadáa.
Wa ahsul idda.
Wàá sùn lè dà kó pé dáadáa. Bí ẹ bá ń ṣe wá, Ọlọ́run á gbà wá láyè. Kí ló dé tọ́lọ́ òfin ní kí obìnrin ó ṣe nǹkan àlejò rẹ̀ fóṣù 3? Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, Ọlọ́run fẹ́ ká kọ́ra wa. Àkọ́fẹ́ akọ́ra wa. Bóyá ó tún lè ṣe tó lè yó wa nú. Ẹsẹ̀ bàbá láàrin oṣù 3 ká fà padà. Ìyá Ṣàfú, ìyá Ṣàfú sápàrẹ̀ bọ́bì àmọ́ tí máa ń ṣe ọ́. Ẹ̀gbẹ́jà parí nu.
Alhamdulillah.
Ẹ̀gbẹ́jà parí nu. Ọba ilé àánú lọ lọ́ọ̀ kò fi àkọ́ra wa.
Alhamdulillah.
Bàbá wa, bàbá wa, bàbá, bàbá, bí ọ̀gbọ́n wa ń ṣe oṣù 3 ni pé mo ti kọ́ ọ́. Ṣe ń gbólóhùn kan ni? Gbólóhùn yìí ó fúyẹ́ lẹ́nu, ó tẹ̀sùn wájú Ọlọ́run. Kí ni bí ẹ̀fí máa bá yẹn ṣeré o? Gbólóhùn wúwo, ó tẹ̀sùn wájú Ọlọ́run. Wọ́n yẹ sọ pé ó ti kọ̀ ìyàwó ẹ̀ o. Àwọn màláíkà ti bọ̀ ká. Ó jẹ́ dán, ó jẹ́ one. Gbólóhùn tó wí yẹn, yóò sì wà lórí ẹ̀. Yóò wá ṣe nǹkan oṣù rẹ̀. Oṣù kan, oṣù kejì, ó dé oṣù kejì, ọba ní ẹ bá fara yín mọ́ra. Ẹ bá bàbá sáàlì yín lọ, ó ti parí nù.
Alhamdulillah.
Ṣùgbọ́n wọ́n ti bọ́ ọ̀kẹ́ yọ̀ọ̀kan tó wí. Wọ́n ti bọ́ ọ̀kẹ́ yọ̀ọ̀kan tó wí. Ìgbò tó ṣe sára. Ó tún ní ìyá alágbájá. Mo ti kọ́. Ẹ̀ bó ti rí lẹ́ẹ̀kejì. Ó wá ṣe nǹkan àlejò rẹ̀. Oṣù kìíní, oṣù kejì. Ó fi parí oṣù kẹta. Ẹ máa gbọ́ mi o, ó fi parí oṣù kẹta. Ó wá ní sábà bọ̀, ó ti dèwọ̀ fún ọ. Sábà bọ̀ ṣẹlẹ̀ mọ́. Sábà bọ̀ ṣẹlẹ̀ mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ tó ṣe ìdí rẹ̀. Bó o ṣe ṣe lákọ̀ọ́kọ́ nígbà tó wà lọ́mọge o, lọ́tún lọ sí ilé wọn.
Sallallahu alayhi wa sallam.
Sọ́nà bá fi ṣeré nu. Sàgbékè ṣeré.
Allahu akbar.
Ó tún lọ, ọ gbọ́dọ̀ fà tọ́ba pé ọ̀fẹ́ gbà padà, ọ lọ so yìgì. Dárí rẹ̀ nu. Ọ lọ ṣètò tí wọ́n gbà, tí wọ́n gbà. Bí èèyàn tó fẹ́ fẹ́ yàwó. Bó ṣe inú ètò Ọlọ́run o. Inú ètò Ọlọ́run yẹ o. Ẹlẹ́ẹ̀kẹta, ó ti kà á, ó ti pa lákọ̀ọ́kọ́, ọgbà padà. Kèétí kóṣù 3, ọgbà padà. Ẹlẹ́ẹ̀kejì, ó tún sọ, ọgbà padà. Kèétí ẹlẹ́ẹ̀kẹta, tó fi wá bí ẹlẹ́ẹ̀kẹta. Ẹgbẹ́ mi dáadáa o. Ṣàìpẹ́ lákọ̀ọ́kọ́ méjì mo sọ. Ó fi wá pẹ́lẹ̀ kẹta. Gbọ́dọ̀ pé mo kọ́, ó ti já ìlẹ́nu rẹ̀ tó fi pé mẹ́ta. Alákọ̀ọ́kọ́, ọlọ́ọ̀kọ́, ọgbà padà. Ìgbà tí ẹ ti parí ẹlẹ́ẹ̀kejì, ọkọ̀, ó tún pa padà. Ẹlẹ́ẹ̀kẹta, ó fi wá parí ìkóṣù ẹ̀, ó fi ṣẹ́dá rẹ̀ pé ọwá ní bẹ́ẹ̀bọ̀ ọgbọ́n padà má kìí sí ìyàwó ẹ̀ má kọ́dọ̀ ní sùn yìí pẹ̀lú ẹ̀ má. Ó dìgbà ọba fẹ́ yẹ ọkọ mi tó lọ lọ́kọ mi tí ọkọ yẹ kìí sí bójúbójú o, tọkọ yẹ bá wá tó wá kọ tọkọ tó lòun ọ̀fẹ́ tó lòun jẹ tó wá tó pàdé lọ lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó kan.
Allahu akbar.
Sọ́nà fẹ́ ká kọ́ra wọn nu.
Allahu akbar. Allahu akbar kabiran.
Sọ́nà ń fẹ́ ká kọ́ra wọn nu jàmbá. Ọlọ́wọ́ fẹ́ ká kọ́ra wa. Gbogbo tí a fi kọ́ra wa láwọn tí ń jẹ́ ìyàwó wa tí ń jọkọ wa ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wọn lọ́wọ́.
Àmín summa àmín.
Torí pé wọ́n ní tí erin méjì bá jà, Koríko ọbẹ̀ ni ó foríko. Àwọn ọmọ ní máa foríko fá.
Allahu Akbar.
Kí ni yẹn lágbàá fá? Àwọn ọmọ ní máa jìyà tó pọ̀. Àwọn ọmọ tí ọmọ ọmọ ẹsẹ̀ ẹ̀wọ̀ lọ́wọ́. Ọdẹ nígbà bá kọra wọn lẹ̀. Àwọn ọmọ bàbá bá gbà wọn. Ọba láwọn ọmọ mi, wọ́n máa bọ̀ wá. Ọmọ mi bọ̀ wá. Ìyá bàbá ti fẹ́ ìyàwó mi. Ìyàwó yẹn tí yóò tọ́jú àwọn ọmọ yẹn bó ṣe yẹ kó tọ́jú bọ́ bí ìyá tó ọkọ̀ kalẹ̀ o, bó ṣe yẹ kó ṣe tọ́jú ọmọ rẹ̀ gángan. Bàbá tara wa jẹ lókùn kò lè tọ́jú ẹ̀ bẹ́ẹ̀. Láíláí. Ọmọ rẹ̀ ní ọmọdé tọ́jú. Kódà tí ọba sọ̀rọ̀ tó ọba sọ̀rọ̀ wọ́n tó jẹ́ bàbá yóò máa dágbọ́n sí àwọn ọmọ yẹn sùpá. Ẹ̀mọ yẹn táwọn yẹn ń ṣe. Ebi tí wọ́n bàbá rí ni wọ́n tó jẹ́ látàárọ̀ dalẹ́ tó wọlé. Ó sì ní kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ gbìyànjú láti lè sọ ìtí mo fojú rí ẹ ti kú. Sọ́ọ̀mọ ẹ̀yọ́ sọ. Àwọn ọmọdé ní lálẹ́, àwọn ọmọ fẹ̀yìn sí ọ, ah, kọ́dà ìyàwó mi yá, kọ́dà ọdẹ àbíyá wọn lọ, wèrè ní ọ. Dàbíyá wọn lọ. Àwọn ọmọ tẹ́kọ́ ti wọ́n tọ́ wọ́n ètí wọ́n ètò fi ojú wọn rí. Wọ́n fẹ́ lè kú. Wọ́n mú mara ni. Àwọn ẹni kọ́dà àwọn ọmọ yẹn, ah, ìyá ìyá, wáyé fún mi tí wọ́n ẹsẹ̀ fẹ́ yìí, ah, kọ́dà yìí tọ́jú àwọn ọmọ yẹn bí ṣe, kọ́dà yìí tọ́jú ọjọ́ ìyá wọn gan lọ. Ọ ń tara rẹ̀. Ẹ dákun jàmáà, ọ̀dọ̀ wa ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀dọ̀ wa, gbogbo tọ́lọ̀ bá wa sọ yìí, ọ̀dọ̀ wa jàmáà o, ẹ jẹ́ àmójútó dáadáa o. Èsì tó dáa ká fira wálẹ̀, ká wá fa ọmọ fún ìyà jẹ. Torí bí àwọn méjèèjì tọ́lọ́wọ́ bá àlékí ọlá tó ní ká wà pẹ̀lú ra wa, oníṣẹ́ ẹ̀yẹ, oníṣẹ́ ẹ̀yẹ, oníṣẹ́ bàbá méjèèjì ní ọwọ́ ara lọ́wọ́ lọ́wọ́ táwọn ọmọ òfin wá jọ ọmọ tí wọ́n yè lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n tí àbọ̀ ọ̀gbẹ́ ti lè ṣiṣẹ́ yẹn lára ọmọ yẹn, yóò yọ ọ́ lẹ̀ lára àwọn ọmọ yẹn. Bí ìyá ọba ti ṣiṣẹ́ yẹn lára ọmọ yẹn, yóò yọ ọ́ lẹ̀ lọ́la fáwọn ọmọ yẹn. Kó láti fẹ́ ṣe? Àfi ká fìmọ̀ ṣọ̀kan. Bàbá fi ọ̀ṣọ̀kan ní nǹkan bá wọ́n ń ṣe láàrin ara wa, ká gbìyànjú láti yanjú ẹ̀. Ká gbìyànjú láti yanjú ẹ̀. Àbàwá ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní tí tóbi bá ṣe fún ọ, tí ìyàwó ẹ̀ bá tó péré tó bá ṣe fún ọ, tó bá dùn mọ́ ọ́nú, mistake ló ṣe. Ìtò òfin jọkọ ni pé kó ṣe tó ọ̀fẹ́ kọ kọ̀rẹ́ẹ̀tì ẹ̀, ìtò òfin jọkọ ni ẹ̀. Tó òfin jọkọ ni ẹ̀ náà. Ṣùgbọ́n ìyàwó ṣe nǹkan, ọgbà síbinú, ó tún ṣe bí, ọgbà síbinú, ó tún ṣe bí, ọgbà síbinú, ọ̀pára rẹ̀. Ọ̀pára rẹ̀. Yóò wá jẹ́ sí pé ẹ wà jọ fira yín lẹ̀. Àwọn ọmọ wa máa jìyà tí wọ́n mọ̀dí. Ẹ̀yà ìmọ̀dí, ọlọ́mọdé àwọn ọmọ wọn jẹ́ Ọlọ́run.
Àmín.
Ó jẹ́ wọn náà jẹ́ o.
Àmín.
Ọlọ́mọdé sàájẹ́ nìkan ká wa.
Àmín.
Ìdílé wa ọlọ́mọdé wọn dàrú.
Àmín.
Ọlọ́run tí ń tò báyìí, ọlọ́sẹ̀ yóò tó jọjọ alẹ́ Ọlọ́run.
Àmín.
Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run sì wọ́n lọ́mọ rí fún wa.
Àmín.
Ọlá Al-Qur'an Al-Karim.
Àmín.
Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين.